Olúwa ti fẹ́ o lọ̀rọ̀ ẹ̀dá, ọ̀rọ̀ ẹ̀dá o. Ìfẹ́ ojú là ń bára lò láyé ilé ayé o. Ibùgbé ìkà, ìfẹ́ tán ló pọ̀. Ìfẹ́ ojú ló pọ̀. Ìgbéyàwó tiwa di àwòrán. Àbẹ́ òrí ni o. Àwòrán tí olùṣe lọ́wọ́ yẹn o. Olúwa ní tó bá dà lónìí, Olúwa ló fẹ́. Olúwa ló fẹ́. Ọkọ ló lórí aya o. Mo dẹ̀ mọ̀.
Ẹ báwo ni ẹ kí ló ṣe sọ pé uncle Tifẹ́ náà tún ṣe rìnrìn tí wọ́n ń sìn báyìí?
Ẹ wò, kò yé mi rárá. Nǹkan tí mo kàn ṣàkíyèsí ni wípé látìgbà tí madam ti jáde nù ni inú wọn ò ti dùn mọ́ rárá. Ní tó wá le jù ní wípé lónìí nígbà tí wọ́n jáde bọ̀, wọ́n sàn pariwo pé òní ni anniversary àwọn ságbọ́dọ̀ ní madam dandan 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 ni. Ẹ wò, nígbà tí mo ṣí géètì fún wọn tí mo ní wọ́n jáde, tẹ́ ẹ bá rí ìrètí ẹ bọ́ síta, àwọn èèyàn káwọ́ lérí ládùúgbò ní tí wọ́n ti rí ee ọlọ́run mọ̀ lọ́kùnrin yìí ó bẹ́ẹ̀ ni mìíràn pé ah ọ̀gá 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 wọ́n họ ní gbogbo ariwo ta ẹ̀mí ní tí mo rí mọ̀ nù.
Kí ló kò ti fẹ́ ṣe báyìí fún sìn? Èyí tí sister mi sì dá sí mi lọ́rùn àti ìbàdẹ́bì kankan, àwọn náà tún kọ́ mi lé mi lọ́rùn sìn, àbí kí la fẹ́ ṣe sí sìn báyìí? Ṣebí nọ́mbà ẹni tó bá dẹ̀ tiẹ̀ lọ lè yá mo where about ẹ̀ nsìn, nọ́mbà àwọn méjèèjì ò lọ, kí la fẹ́ ṣe ń sìn?
Ẹ wò, ẹ̀yin nìkan lè yanjú ọ̀rọ̀ yìí, Ọlọ́run sì fún yín yanjú.
Oh, kí mo fẹ́ ṣe ń sìn báyìí? Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? At least ẹni tí wọ́n bá ṣá get lórí fóònù yẹn máa mọ ibi tó rìn sí. Mi ò get àwọn méjèèjì ń sìn báyìí.
Àti ti ọkọ àti ti àwọn.
Mi get nọ́mbà àwọn méjèèjì mi láì kankan yìí tán kò ti fẹ́ náà tún ṣe jèrè. Àbí irú wọn làwọn náà kó mi sí ìsìn. Ah, ṣé mi lọ rí màmí báyìí?
Àbíká ẹ lọ́dọ̀ màmá, ẹ lọ́dọ̀ màmá lóòótọ́, bóyá bí wọ́n wà.
Ó mà ṣe o. Yes, who's that? Báwo ló ṣe mọ bí?
Happy wedding anniversary.
Báwo ló ṣe mọ bí? Mo ní báwo ló ṣe mọ bí?
Bímbọ́lá, bí mo ṣe mọ bíbá ẹ̀kọ́ ló ṣe pàtàkì ń sìn. Nǹkan tó ṣe pàtàkì ni pé tẹ́lẹ̀bí tó bá ti mẹ̀bi ẹlẹ́bi kò yẹ kó tó ń pẹ́ lórí ẹ̀bẹ̀ mọ́. Please forgive me.
Bólúwa ti fẹ́, mi ò lè dáríjì ẹ́ láíláí. You caused me so much pains. You caused me my joy, my job. You caused me my home. Ó já mi kulẹ̀, mi ò lè dáríjì ẹ́.
Bímbọ́lá, tó bá kọ̀ tó dáríjì mi, ìwọ náà máa kábàámọ̀ ẹ̀ lẹ́yìn ọ̀la.
Àbámọ̀ wo mo tún fẹ́ ké? Àbámọ̀ wo ni mo tún kù tí mo tún fẹ́ kẹsẹ̀? Kí ló kù tó fẹ́ ṣe fún mi? Dá mi lóhùn. Kí ló kù tó fẹ́ ṣe fún mi? Oh, sórí kan tó fi fi mí sínú ìbànújẹ́ ayérayé. Ọlọ́run ti ṣe fẹ́mi náà. I'm 6 weeks pregnant. Ta ló wà ń bẹ̀? Ta tún ni? Oh, ẹ̀dìjọ wá ẹni mọ́mì. Ẹ̀yin lẹ mú Bolú ti fẹ́ dé bíbá ẹ̀. Ẹ wò ó, tẹ́ bá bẹ̀ mí, mi ò ní gbẹ́bẹ̀. Kò sókò tẹ́ lè sọ fún mi, mi ò ní gbọ́.
Abímbọ́lá.
Mami.
Abímbọ́lá.
Kí ló dé tẹ̀ ń sunkún?
Ah, kí ló wí?
Mami, kí ló dé tẹ̀ ń sunkún?
Ah. Abímbọ́lá.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti fi wà wára. Ó ti fàwí fóunfẹ́, ó ti fi pọkọ ẹ̀. Ó ti fi pa.
Ọkọ mi.
Ẹ.
Ti fẹ́.
Okay. No, no. Irọ́, ìwọ máa rí, ṣùgbọ́n mo máa.
Oh my God!
I'm so sorry. Sorry, sorry.
Mo máa ní sẹ́yìn ní kọjú sọ́nà.
I'm sorry, jọ̀ọ́. Ẹ má bínú, mo ń gba kọ̀, ẹ má bínú. Okay. Ẹ jẹ́ ká lọ.
Please just let me be. Please leave me alone.
Hello, Sam. I'm sorry. Sam, Sam. Ẹ mo máa lọ. Hello, hello, Sam. Ṣé ẹ gbọ́, sir? Ẹ mo máa lọ sáré arrange ẹ̀ sí. All right, sir. Ṣé ẹ gbọ́? All right, sir.
My learned friend.
Sir.
Mo ti go through file tí o gbé wá yẹn. To a good case, but I want to advise you pé àwọn méjèèjì yẹn, àwọn tó jẹ́ client ẹ̀ àtàwọn tí wọ́n ń sùn wọ́n yẹn, ṣé o lè pè wọ́n papọ̀? Let's talk to them. If possible, we settle out of court, because nǹkan tí ò lè púpọ̀ ní ẹjọ́ ń fà mọ́ra wọn lọ́wọ́. Ìyẹn mo ní kí n kọ́ sọ fún ẹ.
Yeah, ẹ ṣé gan, sir. Thank you so much. It's a very good thing to be before you talk, because you have been a very great role model in the legal business. Ẹ̀yin nírúwárí tá a fi sọ pé a fẹ́ ṣe. So bí mo dẹ̀ ṣe rí pé okay, opportunity lele, I'm like, okay, I need to come and discuss this with you. For real, it's something that I've been looking forward to. Pé kémi àti ẹ̀ka jọ pàdé in court, to drag things with you.
Well, there's no problem about that.
You understand?
But it's a good case.
Okay, sir.
If at the end of the day, tá a bá pè wọ́n jókòó, tí àwọn other side yẹn tó bá agree, then let's go to court.
All right.
You have a good case.
I think pẹ̀lú lè máa bá client mi sọ̀rọ̀, sir. So àwọn méjì yà jókòó, máa dẹ̀ wo nǹkan tí ta lè ṣe.
Good case start from the lawyer's table.
I know, sir.
And mo ti dé library, mo ti lọ, mo ti wá, I can say that's a good case. But ó máa ń dá kéèyàn kọ́ lo àṣà ká tó wá lo òfin.
Oh, yeah. Sir.
Are you with me?
Oh, very, very well. Very well, sir.
So, that's by the way.
I'm sorry, aunty. Ah, interview ti close láti 10. Inú ẹ̀ wá gbọ́wọ́ yín náà.
Àǹtí, mo mọ̀. Ẹ wo, mo kàn ní ìdílé kékeré kan ní, ẹ kàn help mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Báwo nìyẹn ṣe wá kàn wá? Ẹni delay. No, ṣé wọn sọ time fún yín ni? Kò sí nǹkan tí mo lè ṣe. Kò sí nǹkan tí mo lè ṣe.
I know. Ẹ kàn jẹ́ kí n yọjú sọ́gà, kí n explain ara mi fún wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò possible.
Ẹ jẹ́ iná bá lọ́nà pàdé, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kẹ́ yọjú síta ni.
Kí yọjú sọ́gà ni.
Ẹ wo, ẹ wo, torí Ọlọ́run, ẹ ní dààmú. Bí ṣe ń wo mi, èmi kọ́ ni mo ní bíbá, wọ́n fi mí sí bíbá yìí ni. Ẹ lè yọjú sí wọn náà. Ah, ah.
Wọ́n ti, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ náà ni mo fi bẹ̀ yẹn, ṣàánú mi. Ẹ kò jẹ́ kí yọjú sí wọn ni wọ́n máa understand tí bá rí wọn.
Àwọn pè nǹkan ní 10, ẹ̀yìn bọ̀ ń sìn. Ṣé ká wá dá dúró dè yín ni? Kò possible.
Aunty, please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iná bá náà bá pàdé, gbogbo ẹ̀dá wọlé yín máa já sí rere ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, aunty, please. Ẹ jọ̀ọ́, iná bá náà bá pàdé, àdáwọlé yín máa já sí rere ni, ẹ jọ̀ọ́.
Hello?
Hello, sir.
Yeah?
Ẹ má bínú pé mo disturb yín, sir. Ìkan lára àwọn applicant wa wà ń bí báyìí, sir.
O dẹ̀ lè sọ fún pé a ti parí interview.
Ẹ mo sọ fún wọn, wọ́n sọ pé àwọn ní ìdílé kékeré kan ni.
Okay. Ọkùnrin àbóbìnrin? Olóhùn sáfẹ́ rí mi. Okay, let her come in.
Okay, sir, okay, sir.
Look, ara ẹ̀ níyàn.
Ó ní kẹ́ máa bọ̀.
Thank you, thank you, thank you.
Owó àkókò ló ń jẹ́ bẹ́ẹ̀. Time is money. Yes, what is it? What is it?
Sorry, sir.
What is it? Look, ṣé you o wá fún interview àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Aago ni wọ́n ní kẹ́ ẹ dé. It's already to 11. We said 9 a.m. And ṣé o mọ̀ pé ẹ bá fẹ́ ṣiṣẹ́ lọ́ọ̀yà, adájọ́ kọ́ ló máa máa dúró díẹ̀, ìwọ ni wàá dúró díẹ̀ adájọ́. Punctuality is the soul of business and time is money. It starts from here. If you want to work with Aribisala Chambers, o gbọ́dọ̀ mọ̀ pé you have to be upright and be time conscious.
Excuse me, sir. Mo sùn àbí by before 9 o'clock. Mo kàn ní little accident lọ́nà ni mo wá continue àwọn CV mi ni mo sáré look around fún, sir.
Look, look, o Ó mì kó òun kúrò nílé, òun wá sí VN ńgbà tó l'accident. What type of accident? Motor accident?
Ní entrance office yín.
Ah, kí ló dé? Ó díjú wọnú ọ́fíìsì ni. Eh?
Rárá, sir.
Ah, how do you mean?
Excuse me, son. I think I'm interested in the case.
Okay.
Ẹ ṣe mọ̀ wípé mo sọ fún yín pé mo ti wá síbí bá ní 8 a.m. tẹ́lẹ̀.
Okay, yeah. Ni mo fi pè ẹ́ tí mo sọ yí pé mo ń ṣe nǹkan kan lọ́wọ́ nulẹ̀ pé á tó 10 kí n tó dé ọ́fíìsì.
Very well, sir.
Yeah.
So ìgbà tí mo wá yẹn, mo rí ẹni.
Sure.
Èmi àti ẹnìkan gan la kọ́kọ́ jọ dé. Àtún fún àwọn cleaners tó ń ṣiṣẹ́. And mo dẹ̀ bá sọ̀rọ̀ ńgbà yẹn, ó lóun wá iṣẹ́ wá síbí. And from the discussion we had, I think she'll be a very good one. She'll be like a future for Aribisala Chambers if you decide to give her this opportunity to work with you.
Okay. What's the name?
Bimbola Johnson, sir.
Bimbola Johnson. Okay. Padà lọ bá secretary pé mo ní kó register ẹ̀. The next 5 minutes, màá join wọn ní library.
Ah, thank you, sir. Thank you.
No.
Ẹ ṣé gan, sir.
Okay.
Thank you, sir.
Oh, you're welcome.
I can see that you are interested.
Because I think she will be good for you, sir.
Mo believe pé o máa pass interview yẹn. Then I get back to you.
Hello, mommy. Mo ti parí interview mi bí báyìí, k'Ọlọ́run jẹ́ ká gbèsè ayọ̀. Mo ti mọ̀ pa máa gbèsè ayọ̀ yìí nítorí mo ṣe dáadáa gan-an. Ok ma. Ẹ wo, mo ti wà stranded o, ebi dẹ̀ ń pa mí látàárọ̀. Ẹ ṣàbà mi dáná oúnjẹ lẹ̀. All right, ma.
Excuse me. Do you mind if I give you a lunch?
Sísí mi, dákun máa mú olómi ọsàn kan àti pure water mẹ́ta.
Hmm?
Thanks for the meal.
Bólúwa ti fẹ́ o lọ̀rọ̀ ẹ̀dá, ọ̀rọ̀ ẹ̀dá o. Ìfẹ́ ojú là ń bára lò láyé ilé ayé o. Ibùgbé ìkà, ìfẹ́ tán ló pọ̀. Ìfẹ́ ojú ló pọ̀. Ìgbéyàwó tiwádìí àwòrán. Abẹ́ orí ni o. Àwòrán tí Olúwa ni. Ipò tó bá wà o. Olúwa ló fẹ́. Olúwa ló máa fẹ́. Èyí ó bá ń ṣe lọ́wọ́ yẹn o. Olúwa ní. N tó bá dà lónìí, Olúwa ló fẹ́. Olúwa ló fẹ́. Ọkọ ló lórí aya o, mo dẹ̀ mọ̀. Ọkọ ló lórí aya o, bẹ́ẹ̀ ni. Má ṣe fẹ́ ara rẹ nìkan ò jọ̀gbọ́. Ìfẹ́ kì í ṣẹ̀tàn, ìfẹ́ kì í dalẹ̀, ìfẹ́ kì í bójú yìí, ìfẹ́ jẹ́ o. Ohun tó bá dá o, Olúwa ló fẹ́. Olúwa ló fẹ́. Èyí ò bá dẹ̀ ń ṣe náà, Olúwa ló fẹ́. Olúwa ni o. Ohun tó jẹ́ lónìí, Olúwa ni o. Má ma sáré gẹlẹ́dà rẹ lọ.
Olúwa ti fẹ́. Olúwa ti fẹ́.
Ọ̀ tọkùnrin Orí jẹ́ kí n tọkọ ṣe láyé mo wá.
Bolúwa ti fẹ́. Bolúwa ti fẹ́.
Ẹ̀dá má jẹ́ kí n wo ojú àyà mi kí n tó wọṣọ.
Bolúwa ti fẹ́.
Orí jẹ́ kí n tọkọ ṣe o. Ọkọ ló lówó orí àyà o.
Bolúwa ti fẹ́.
Àwa dorí gbogbo rẹ̀ kodò bẹ́ẹ̀ kúkú ni.
Bolúwa ti fẹ́.
Ipò tó wà lónìí o, Olúwa ló fẹ́.
Bolúwa ti fẹ́.
Olúwa ti fẹ́ o ló dẹ̀ ṣe ń ṣọlá o.
Bolúwa ti fẹ́.
Olúwa mọ̀ ní Olúwa ló fẹ́.
Bolúwa ti fẹ́. Bolúwa ti fẹ́.
Àgbọn bí ayé ò sí o, làṣẹ ni a ṣe jẹ́jẹ́. Olúwa ló dẹ̀ yé o, báwo ṣe láyé ni. Àgbọn bí ayé ò sí o, ni mo ṣe ní àṣẹ jẹ́jẹ́. Olúwa ló dẹ̀ yé o, báwo ṣe láyé ni. Àṣẹ rìn láyé, àgbẹ̀jẹ̀ forí. Àrìn àgbẹ̀jẹ̀. Ohun tó dáa, Olúwa ni, Olúwa ni. Ipò tó bá dẹ̀ ń rìn, Olúwa ló fẹ́.
Olúwa ti fẹ́.
O ohun tó jẹ́ tìrẹ dandan ni yóò jẹ́ tìrẹ o.
Olúwa ti fẹ́.
Anything Bolúwa ti fẹ́. On the mix on the floor. Ó ti wá di olúkúmùṣù abẹ́ òde
rí. Irú nsìn tá a bá lọ sọ́dọ̀ Búrú, ó yẹ ká rí then River Island àwọn náà. Mo gbọ́ pé wọ́n ń ṣe àwọn wedding gown kan sùn tó yẹ pé ó nice. Then Next náà. But mi ò bá sọ pé ká lọ sí Next because wọ́n ní latest designs lọ́wọ́ ń sìn tó yẹ pé kò lè take common.
Okay.
So ìyẹn, that will come as number one. Then we're talking about your shoe now, number two. So èmi wò pé Forever 21 will be nice. So what do you think?
Ẹ products wọn náà máa nice.
Ṣe ma ẹ̀yin kẹ́ni mo mọ̀ pé ẹ like a pencil heel.
Àmì ìfẹ́ o.
Wọ́n láwọn bọ́ọ̀kì tó nice.
Mo ṣe prefer bọ́ọ̀kì ẹ̀ so máa lè wọ 2 hours látàárọ̀ dálẹ̀.
Àtàárọ̀ dalẹ́, ta ló ń bá yín sọ yìí? Aṣọ mẹ́ta lẹ́yìn àtọkọ yín máa wọ̀. Kí ló ń ṣe yín?
Èmi lè wọ bàtà mẹ́ta kó ṣáà má ti jẹ́ pencil.
Oh, better. So okay, there's now number three. Yeah, I think Michael Kors will be fine for your wristwatch. Ọkọ yín wọn láwọn ò like Michael Kors cause ojú ẹ̀ máa ń kéré. Wọ́n máa ń like nǹkan tó jẹ́ pé ojú ẹ̀ máa fẹ̀.
Pẹ̀lẹ́, o ti mọ taste tọkọ mi fẹ́.
Ah, ṣe bá ti jọ sọ́rí náà. So ẹ sọ fún wọn pé Michael Kors ní kàn get fún yín.
Ẹni tí tọkọ mi bá ti get fún mi ni màá appreciate ẹ̀.
Ẹ sọ fún bọ̀dà tí fẹ́ pé I want Michael Kors.
Iye ò kì í ṣe business ẹ̀. Ah, jọ kí ni colour tá máa choose fún àwọn colleagues mi?
Ẹ fi yẹn sílẹ̀ Oh, that's good. I think teal green with red will be fine.
Teal green with red.
Yeah, it's unique.
You sure kò máa nice?
Mm-hmm.
Okay.
Ah, so gbogbo yẹn ti dúró náà for me. Kí ló ń ṣe yín? Tá bá change ojú kan, ẹ sọ fún bọ̀dà tí fẹ́ pé àwọn náà máa ra aṣọ mi. Yeah, ṣe bí mi ní chief bridesmaid yín, so wọ́n gbọ́dọ̀ ra aṣọ mi. Ah.
Ẹ̀yin ò ready láti ná 10 kọ́bọ̀ láti àpò yín.
Yes.
Àwọn ẹni ká tún ṣe gbogbo ẹ̀ fún yín.
Yes.
Ẹ pẹ̀lẹ́, ṣé wọ́n ló fẹ́ ni àbí mi?
Ọjọ́ fẹ́ wà ní.
Ẹ́ èmi ló fẹ́, mi ò fẹ́ rival. Ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣara yín tó ń gbóná
Mi ò gbóná, ẹ jẹ́ kó mọ̀ pé mi nìkan ló fẹ́, kò fẹ́ ẹbí.
Ìyàwó tó bí àǹtí mi ò lè wé ìtọ́ lọ.
Lọ́ọ̀yà Bímbọ́lá ní Arìbísálà Chambers lẹ́nìí, mo máa ń fẹ́ ṣe àwòkọ́ṣe fún àwọn lọ́ọ̀yà sẹ́gbẹ́ yòókù ni, because o múra ṣiṣẹ́, o dẹ̀ mójútó ṣe. In fact, tá a bá ní case tó le kan, tó o bá ṣe ń wọ ẹ̀kẹ́, tó o bá gbé result ẹ̀ wá, at the end of the day, tó o bá gbé àyìn náà la máa lò.
I'm very grateful, sir.
Yeah, lórí case tó wà lọ́yìn ọwọ́ wa lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ senator yẹn tó wà ní Federal High Court ní Federal Capital, ẹ̀yin mẹ́ta lẹ máa lọ.
Okay. Okay, sir.
And you are to lead them.
Okay.
Tó bá ti ń kò mí sìn, wà lọ bá lọ́ọ̀yà Adéjùmọ̀, ó máa brief ẹ̀.
Okay, sir.
Then what other things tẹ́ bá need, send it on my table.
I'm glad.
Oh, before you go. Sórí gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ oníṣẹ́ bí iṣẹ́ rẹ̀, ó ń ṣe pamọ́ ni o. Ọ̀gá wa kan máa ń bẹ nígbà táwa náà ń kọ́ṣẹ́ lọ́wọ́, tá a ti mọ̀ pá tiẹ̀ di àgbàlagbà lọ́ọ̀yà báyìí. Wọ́n máa ń pè ní Túbọ̀sún ọdún sí.
Á ní ẹni tí ò bá ṣe ọmọ ẹ̀yìn rere kò lè ṣe aṣíwájú rere. Ìwọ tí ń ṣe ọmọ ẹ̀yìn rere lọ́wọ́ báyìí, ó dá mi lójú gbangba pé tó o bá dé àyè tiẹ̀, tí wọn náà bá ní ṣéǹbà tiẹ̀, wá ṣe aṣíwájú rere.
Thank you, sir.
Ẹni tá a bá ń ṣe ń bá rí, see it as a challenge, but rí i pé you are preparing yourself for future challenges.
Thank you, sir.
Ọ̀yà Bímbọ́lá, good day.
Thank you, sir.
Ìyá alágbo, ìyá alágbo, ẹ máa wò mí ràn, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ràn rè?
Ọ̀rọ̀ ìmọ̀ tí ń kọjá bó ṣe yẹ. Ṣé bí wọ́n ṣe lajú lẹ̀ ni? Ẹ ṣàánú mi.
Èmi ò mọ tó fẹ́ kí n tún ṣe o. Ogun àwítẹ́lẹ̀ ṣàparọ́ àrò tó bá sì gbọ́n ni.
Ah, ah, ìyá alágbo, ó yẹ kẹ́ wò láti ilẹ̀ wá pé ẹyọ kan ṣoṣo yìí ni o. Ẹ sì mọ tó ná mi kẹyọ kan ṣoṣo yìí náà tó dúró. Ṣó wá yẹ kí n kákùnrùn ni? Ṣó yẹ kí n kákùnrùn? Ẹ ṣàánú mi.
Mi ò mọ tá a tún fẹ́ ṣe, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ.
Ẹ wò ó, ìyá alágbo, ṣe mọ̀ pé gbogbo tí mò ń sọ yìí kò ṣẹjọ́ mi o. Ìyàwó tó kúkú wà nílé náà bó ṣe wà ń, èmi ò tiẹ̀ rò pé ronú pò máa bímọ kankan rárá. Èmi ò rò pé ó rò nínú ara ẹ̀. Ṣé kò wá dandan kó bímọ ni? Kó ṣáà ti lọ bí iṣẹ́ kó ti dé. Ẹ ṣàánú mi. Mo tiẹ̀ wá rò pé àbí kí n káwọ́ náà bí Bolú bí ó ṣe fẹ́yàwó kan síta tí ó bí.
Ọba tán, ọba àbànkànjẹ́ pátápátá. Ibi tá a fẹ́ kọ́ já sí gan ló tún wá lọ yìí. Kí ló wá débi èyí?
Bà nǹkan jẹ́. Ṣé èèyàn ó tún bà nǹkan jẹ́ ni?
Kẹ́ni kò ní í gbà bó bá fagídí mu gbogbo yóò tẹ̀ tún àdàrú ni.
Kí wà ní kí ni àbájọ, kí ni a fẹ́ ṣe sí i? Ẹ ṣàánú mi, ẹ ń wò mí ràn o, ẹ ń wò mí ràn o.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé sórí bẹ́ẹ̀ bá kọ̀kẹ́ tọkànlẹ̀, ó níbi kan àgbẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ìrèrè láì tán o.
Ìrèrè.
Appearance mẹ́ta ni mo ní ní week. Mo tẹ́ gbọ́dọ̀ fojú kọ wọn lálẹ́. Mo dẹ̀ tún ní matter tí mo gbọ́dọ̀ attend is very early tomorrow morning. Okay. Ẹ ṣé. Hello? Hello? Jọ̀ọ́ rántí bá mi send mail yẹn torí mo gbọ́dọ̀ kà á kí n tó sùn lálẹ́ yìí. Jọ̀ọ́. Ẹ máa pè padà 2 hours time. Má bẹ jíṣẹ́ fún un. Ìyẹn ti sùn tipẹ́ ń tẹ̀. All right, bye.
Hello, ta ló sùn tipẹ́?
Oh.
Èmi ò sùn.
Sorry about that.
Oh, there's no need, Bímbọ́lá. Listen, dúró. Ìwọ nìkan náà ló ní appearance bíi mẹ́ta nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ìwọ nìkan náà òun ló sọ pé o fẹ́ báyàn sọ̀rọ̀, kàn send mail sí ẹ, o máa reply mail yẹn náà lálẹ́. Ìwọ nìkan náà ló sọ pé o máa pè padà in 2 hours time. And this is 12 midnight. Jọ sọ fún mi, ìgbà wo ló fẹ́ tó reply sí gbogbo ilé? Doctor dẹ̀ sọ pé tó bá wọn pò ṣe tán, tó fẹ́ tètè lóyún, tó fẹ́ bímọ, o ní láti reduce wàhálà, o ní láti reduce the stress. Ah, darling, kàkà kó sàn lára yá jẹ́, ẹ ṣe ló kàn fi gbogbo ọmọ yẹn bó bẹ́ẹ̀ gbogbo ẹ.
Spare me, please. Ah ah. Wọ́n náà mọ̀ pé mo ní nǹkan tó wà very very important sí mi láti ṣe ní week yìí nìkan. Ah, tó wọ́n mọ̀ pé o lè accommodate mi, kó jẹ́ kí n máa lọ sí guest room o. I don't want this kind of talk, jare. Good night.
Bímbọ́lá. Bímbọ́lá. Mi ò mú jẹ́rìí ẹ̀, kò lè lọ. Ó mà ti lọ.
This is nice. Sister mi, ah, ẹ down now, ẹ̀yin lẹ máa lọ court, èmi ò máa lọ bí kankan. Ọ̀ ó dáa. Ẹ down o. Nǹkan tó ń mú lára ń sìn. Ah. Ẹ ṣáà rọra. Kí wọ́n lè mú lára tó tó yẹn? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe yín nínú? Ah, ah. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ló ṣe yín? Ah, orógo. Ah, orógo. Sister mi, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Inú mi, oh my God.
Kí ni? Ah! Mi. Ṣé kí n pé, ṣé kí n pé, ṣé kí n pé kò ti fẹ́? Ah! Sister mi, fóònù yín dà, jẹ́ kí n pọ̀ kò ti fẹ́. Ah! Sister mi, kò lè fi fóònù sí i. Mi ì rí fóònù, mi ì rí fóònù yín náà.
It's okay. It's okay, darling. Mo mọ̀ pé Ọlọ́run tó ṣe lé, ó máa ṣe mí. Hmm? Mo kàn fẹ́ kó mọ̀ pé stress ló fà á. Wàhálà ibi iṣẹ́ ló ní, ibi iṣẹ́ ló là ní. Eh? Mo appreciate the fact pé o fẹ́ jẹ́ liability sí mi lọ́rùn. Òun aspire láti dépò kan níbi iṣẹ́, ní chamber and all that. But o ní láti fàyè sílẹ̀ fún ilé náà. Torí pé o yọ oyún yẹn lẹ́nu jù ló jẹ́ kó wá sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ṣe lé, ó máa ṣe mí. But o ní láti wáyé díẹ̀. Ṣùgbọ́n, please. Hmm? Okay. You know I love you so much. It's okay, darling. It's okay.
It's all right. All right. Yeah, have a nice day. Lawyer Abimbola Adebisi Johnson.
Yes, sir.
Báwo ni court lẹ́nu?
Fantastic. I try my best as usual, and I won the case.
You won the case?
Yes, sir.
Èmi náà ti gbọ́ kó tó dé sí chamber. At the same time, èmi náà ní nǹkan kan fún ẹ before your arrival tí mo kó máa di double joy fún ẹ. One, Yorùbá nígbàgbọ́ ní wípé kú iṣẹ́ ó máa mú orí iṣẹ́ yá. Wọ́n dẹ̀ ní yínníyínní kẹ́ni lè ṣe mí. But what is happening to you this afternoon is not all gbogbo tí mo sọ yẹn. Bí ó ṣe wípé I want you to see it as a challenge.
Okay.
I discussed with my people and we have agreed to give you a promotion to a senior partner in this chamber.
Oh.
Not because of anything, but because of your past performances tó jẹ mọ́ ọ̀rọ̀ pé kí iléeṣẹ́ kó lè máa lọ sókè.
Thank you, sir.
Arìbísálà ti wà tipẹ́tipẹ́, but you have added value to that name.
Thank you, sir.
And I wish you will continue to do better.
I will, sir.
That's your letter of promotion. And
wow.
Secondly,
Thank you, sir.
6 p.m. today, maybe you have to contact your husband. There is a get together for you.
Oh, thank you, sir.
Yes, sir.
God bless you, sir.
But see it as a challenge.
Okay, sir.
See it as a challenge. Aribisala Chambers is to encourage those people that wants to perform gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó ń mòye, so that by the time tí wọ́n náà bá lọ dá tiẹ̀ sílẹ̀, you forget it, the name is already there for you.
Thank you, sir.
You are welcome. So, 6 o'clock this evening, join me at the lawyer's mess. Once again, congratulations.
Thank you, sir. Thank you very much.
You're welcome.
Yes, sir.
All right.
Fún ìgbéga tí ò lẹ́lẹ́gbẹ́.
Àmín.
Ìlọsíwájú tí ò lópin.
Àmín.
Ìmọ̀ àti òye tọ́lọ́run jogún fún ẹ.
Thank you.
Sórí, inú mi dùn gan láti rí i pé ìmọ̀ tọ́lọ́run fún ẹ, bó ti jẹ́ pé ó tayọ ju tàwa ọkùnrin lọ, pẹ̀lú ẹ̀ náà a gbọ́dọ̀ bẹ ẹ yọ̀ ni. Inú mi dùn gan láti rí i pé òun tẹ̀síwájú.
Thank you.
Àbí?
Èmi gangan nínú mi dùn jù lénìí nítorí pé mo wà níbí nígbà tí ìrìn àjò ìgbéga náà máa bẹ̀rẹ̀. Ẹ má bínú, barrister o.
Ẹ ṣe ẹ kú tán.
Àdúrà mi wá ni pé kí Ọlọ́run má jẹ́ kẹ́ jọra yín lójú. Mo mọ̀ pé wọ́n jọra wọn lójú. Èwo la rí rí barrister ṣé bí bíbá yìí náà ni àwọn kan tó máa ti rọra ní ìgbéga díẹ̀ báyìí àbí tó ń ra close mọ́gà bẹ́ẹ̀ ṣe close mọ́gà yìí, wọ́n máa sọra wọn di ńlá ni. Àwa yóò tẹ̀ wá níjẹ́ kankan lójú wọn mọ́. Ọlọ́run ní ṣe ti yín bẹ́ẹ̀ o.
Àmín.
We really, really appreciate you, ma.
Thank you.
Thank you so.
Ẹ ṣe àdúpẹ́. Irú ayọ̀ báyìí á kárí gbogbo wa.
Àmín.
Ah no, uh-uh.
Ṣáà ní celebrate ẹ̀ ní ibo lẹ fẹ́ gbé wa lọ?
A máa celebrate it, but not today. So bá ti di ní ọ̀la, máa fẹ́ everybody ní lunch ní ọ́fíìsì yìí. But right now, time is money.
All right, ma.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Bye bye.
Okay, see you later.
Oh, I'm so happy for her.
Ow. Thank God.
Ẹ káàbọ̀ mà.
Pẹ̀lẹ́ ìjà. Oh my God. My baby, guess what? Ṣé màá wá tó ti fún mi another promotion? Take. This calls for celebration, my baby.
Celebration wo? Celebration wo ló bá káàkiri all the time? Sọ fún mi. Oh, ṣé celebration ló kàn ní ìgbésí ayé wọn sìn? Níbo ló fọ̀rọ̀ ọmọ bíbí sí? Ẹ́?
Promotion ò papọ̀ mọ́ ọmọ bíbí. Tó bá tó time náà wá fún mi lọ́mọ títí mi.
But should you just be happy over this all the time? Gbogbo nǹkan tó yẹ pé tó ń ro ìgbésí ayé ẹ̀, òun náà ipò kì í, mo fẹ́ lọ síbí, mo fẹ́ ní promotion, mo fẹ́ bọ́ sí next time, mo ó tí ẹ̀ ó dẹ̀ fẹ́ sí position ti tẹ̀mí gẹ́gẹ́ bí ọkùnrin, ó dẹ̀ rò pé ó yẹ kéèyàn láàrọ̀, ó dẹ̀ rò pé ó yẹ kọkùnrin kó fẹ́ lòmíì sílẹ̀. Ká ní o bá lójú inú tó bá mọ̀ pé tí mo wà ní wà mọ̀ pé ó yẹ kó bímọ fún mi, ó yẹ kó bímọ, ọ̀rọ̀ ọmọ ẹ ló yẹ kó mú láyè jù kọ́ mi lọ.
Mo máa bímọ fún ẹ dání.
Nígbà tí mo bá dàgbà, tí mo bá dàgbà, tí mo bá kú, tí mo bá lọ tán, tí mi sí láyé mọ́, ló máa bímọ fún mi.
No.
Don't I'm tired of this celebration. No! What is not anything anymore in my life? I want a change. A change!
Ìyá Bólúwa ti fẹ́, ìyá Bólúwa ti fẹ́, ìyá Bólúwa ti fẹ́. Kì í ṣe ìwọ nìkan ni mo gbẹ̀bí fún o, ṣùgbọ́n mo fẹ́ràn rẹ pọ̀. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ yìí, o gbọ́dọ̀ sọ káàkiri o, kó o mọ́kàn gírí ní sùúrù. Ara tí mo ń sọ nù, o tí gbọ́n tí mo ń sọ tó o ti ń bara jẹ́. Kì í ṣe tó o gbọ́dọ̀ sunkún sí o, ká mọ ohun tá a bá ṣe lórí rẹ̀ ni o. Bólúwa ti fẹ́ tó ń wò ó, ẹlẹ́mìí kúkúrú ni o. Ní sùúrù, mo ní kó o mọ́kàn sọ wá ti mọ́kàn báyìí. Wò ó, tó bá pé ọmọ 40 ọdún yóò kú o. Ní sùúrù, máa gbọ́, máa gbọ́, bá a ṣe kó gìrì mọ́ òní kò jẹ́ ká kó gìrì mọ́ tí ì láàrọ̀ ńlẹ̀. Tó bá ti láàrọ̀ ńlẹ̀ kọ̀ ká kurun nu. Ṣùgbọ́n tó o bá wá bara jẹ́, tó o fi sùúrù kọ ọmọ tó ìrìn àjò tó o bá rìn lórí rẹ̀, wàhálà ni o. Ìwọ náà sì wo bó ṣe wà o, ọmọ pọ̀ ọmọ líle ni Bólúwa ti fẹ́. N tó bá fẹ́nu rẹ̀ báyìí ni ó ṣe, ẹnìkan ò lè sọ pé ṣe báyìí. Màá gbọ́, ìyá Bólúwa ti fẹ́, kì í sọ̀rọ̀ ẹkún o, àníkọ́ ọmọ kan kò lè bá a tọ́jú ẹ̀. Wò mí, ọ̀rọ̀ tí mo wá bọ́ sọ yìí kì í ṣe tètè kẹta gbọ́ o. Débi pọ́nmọ́ wọn gbọ́, tí Bólúwa ti fẹ́ bá gbọ́, ọ̀ràn ni o, wàhálà sì ni pàápàá. Àfi ká kó gìrì mọ́. Sọ wá rí gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí, kí wá sọ pé kó o torí ẹ̀ bá a ti sọ pé yóò pògójì ọdún yóò kù, lẹ́wàá mú lọ́mọ ọdún 15, lẹ́wàá mọ̀ pé kó fẹ́ yàwó, kó fẹ́ yàwó. Àfìgbà tó bá wù fún rẹ̀, tó bá fẹ́ yàwó, tó bá fẹ́ fẹ́. Ìyá Bólúwa ti fẹ́, ọ̀rọ̀ ẹkún kọ́ yìí, ọ̀rọ̀ bá a ṣe kó gìrì mọ́ ni ó já ṣe. Kò ní rí wàhálà lọ́dọ̀ tó.
Ìtòkù rẹ ọmọ arọ́kúrọ́rùn, ọmọ ọba orí orókè kì í ráfòpin ẹyẹ, ọmọ ajógbẹrú májògbẹ̀kọ, ọmọ ajógbodindi èèyàn mẹ́fà, torí ẹrú ní í sinmi, ẹ̀kọ́ kì í sí mi. Ìṣọ̀kù ọkọ mi, bíbí ni mo bí ẹ o, ìwọ náà gbọ́dọ̀ bímọ. O ò gbọ́dọ̀ di ejò tó kọjá lórí àpáta. Ní agbára Ọlọ́run, ẹ̀yìn mi báyìí ni màá fi gbọ́mọ ẹ pọ̀n ọkọ mi.
Dani, tí bá ní mo understand ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, irọ́ ni o. Báwo la ṣe máa ní misunderstanding tó máa kọ̀ láti lọ sí ọ́fíìsì, tó máa fi ṣẹlẹ̀ just like that? Oúnjẹ ni mo tún ti gbé sórí dining yẹn. Mo kàn ń waste oúnjẹ láti bíi 3 days ni. Ṣó lè tó yẹn ni? Dani, Tifẹ́, ìwọ ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ káàbọ̀. Ẹ kú jẹ́ mẹ́ta mà. Adúpẹ́ o. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé mo bá wọn ní?
Ah, wà ní.
Wọ́n wà ní.
Ah, wà ní.
Mo lèmi náà ṣe ṣé lájẹ̀bú.
Ẹ káàbọ̀.
Bàbá bá ń ṣí.
Yes ma.
Mọ́mọ́ yá. Bàbá, kí ló tẹ máa ń ṣe báyìí ná?
Mo ní kí n bá yín gbé sọ̀kalẹ̀ ni. Ẹ má bínú mà.
Bóyá ẹ bá mi gbé dání nínú ilé ni, kò yé mi.
Ẹ mú wa mi. Ẹ lọ wọ́n jàbọ̀ o. Ẹ gbé a. Wọ́n jàbọ̀ o.
Wo ìwọ náà dúró jẹ́.
Wọ́n ti ní kí wọ́n bá wọn gbé padà.
Bàbá, ẹ
Ilé la ti ń bọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Káàárọ̀ ọkọ mi. Yes ma. Ẹ káàbọ̀, ẹ kú mi. Ẹ wo mà, ẹ jẹ́ kí ọkọ mi máa tọ́jú yín. Èmi fẹ́, mo ti late síbi iṣẹ́ already, so màá bá yín padà ní ìrọ̀lẹ́ tí màá
Ó ń lọ bó?
Mo lọ sọ́fíìsì mi.
Kò síṣẹ́ lẹ́nìí. Kò sí iṣẹ́ kankan rárá rárá. Inú ilé ìdìbò bá jọ máa jókòó sí. Ó lọ bí kankan.
Ẹ ọdẹ sọ́ọ̀tì àwọn client mi dúró dè mí.
Kọ́ máa dúró, àníwò lọ bí kankan. Ah, ìkànnì ẹ, ìwọ ọmọbìnrin ìkànnì ẹ o. Ó sì mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀ fẹ́ báyé mi jẹ́. Ah, ìwọ jókòó tiẹ̀, kò kẹ́. Àní kò jókòó, kò kẹ́ rárá. Mo ní o jókòó, kò kẹ́. Èmi pẹ̀lú ẹ̀ nílé mi. Inú ilé láti jọ jókòó sí títí ilẹ̀ bá fi ṣú. Kò sí nǹkan tó ò lọ sí ibì kankan. Bó bá mọ̀ pé ọlọ́mọ bí inú ilé yìí, dúró kó bímọ. Bó bá mọ̀ pé ò lọ́mọ bí, kò tí ì pẹ́jù, tètè kẹ́rù ẹ̀ kó o jáde. Jáde kẹ́lòmíì bímọ fọ́mọ mi. Ah, ìwọ ọmọ ẹ̀, kádàrá ti ṣèkà fún mi náà. Ìwọ náà mọ̀ tó dákun. Mọ̀ dákun. Inú ilé lájọ wa o. Ó jókòó. Ìwọ ń tiẹ̀ kò kẹ́ o, kò kẹ́ rárá rárá tó ti yẹ.
But Dani, o lè bá mi explain.
Lọ Sórí àgbélé yìí. Láti wákàtí tá a wà yìí, wákàtí méjì méjì ni màmá mú. Tó o bá ti mú eléyìí ní wákàtí 2, wákàtí 2 tó tẹ̀lé, ó tún mú eléyìí. Jókòó. Jókòó báwọn. Ngbà. Ngbà. Wo lágbẹjọ́ rẹ̀.
Kí ni mo fẹ́ fi yẹn ṣe?
Àwọn tẹ́jọ sùn nù.
Ẹ síbo.
Kí ló wí? Èmi ló bá wí pé níbo? Èmi ló sọ fún pé níbo? Ó fẹ́ bá yé mi jẹ́ tán. Ìwọ, ìwọ, ìwọ.
What is this now? Eh?
Mami.
Nǹkan yòókù ni ẹ jọ sùn papọ̀ ni. Ngbà ngbà. Ó ní ọkọ̀ sọ́kọ̀ òru mọ́lẹ̀.
Mami, ẹ rọra mà. Mami, ẹ dúró.
Wá jọ, mo ní o mọ̀ dá, mo ní o mọ̀ dá sí kò kẹ́ ọ́. A ní o mọ̀ dá sí, a ní o mọ̀ dá sí. Jókòó. Méjèèjì ló sùn tì. Ó gbé kan sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó gbé kejì sẹ́gbẹ̀ẹ́
Oh my God! My.
Kí ni? Sálágbèjọ́ mọ́ra, fàmọ́ra, fàmọ́ra dáadáa, fàmọ́ra, fàmọ́ra, fàmọ́ra.
Ó ti fà, ó ti fà, ó ti fà, ó ti fà. Ẹgbẹ́
Ẹgbẹ́ ìwọ ló gbé mi sọ́kùnlé.
Ẹ bá mi gbé.
Kò ní gbé.
Ó máa gbé, ó máa gbé.
Ẹ bá mi gbé.
Ojú mi ni ó ṣe gbé. Ojú mi.
Mo ti gbọ́ máa
Daddy, please, má fi sílẹ̀, please, bá mi gbé kìíní. Ẹ bá mi gbé, Daddy. Ah! Ah! Ẹ ṣe mí o. Ah!
Ó yá. Ah, ah. Bímbọ́lá. Ó yá, fẹ̀gbẹ́ lélẹ̀, fẹ̀gbẹ́ lélẹ̀, fẹ̀gbẹ́ lélẹ̀. Dá mi lóhùn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, fẹ̀gbẹ́ lélẹ̀ kó dá mi lóhùn o. Aṣẹlẹ́yà ń bẹ. Èmi ni máa jẹ́ kó bá tèmi jẹ́, mi ì lè jẹ́ kó bá tèmi jẹ́. Ó yẹ ọba gbé sọ́dọ̀ mi. Ọkọ ọ̀sán, ọkọ òru. Kíni? Fàmọ́ra! Fàmọ́ra dáadáa. Fàmọ́ra. Fàmọ́ra. Àsùnjí o.
Sweet dreams, darling.
Láyọ̀ lẹ́jì. Gbé mọ́ra, gbé mọ́ra kò tó. Lágbèjọ́ ńlá o, àsùnjí o.
Bólélẹ̀ wà, yá ṣí gẹ̀ẹ́sì fún mi.
Okay, ma. Bímbọ́lá. Bímbọ́lá.
Tífẹ́, àwọn oúnjẹ wà ní dining now.
Yeah, mo mọ̀. Ah, ó rántí èní ni.
Mi ò, kí ló ṣẹlẹ̀ lẹ́nìí?
Ah, darling, èní now.
Mo jẹ́ kí ló ṣẹlẹ̀ mí ní time tó sílé now.
Èní là ń lọ sọ́dọ̀ doctor fún appointment wa.
Oh, mo, I'm sorry, mo ti gbàgbé. Mo mi lè lọ lẹ́nìí because mo ní urgent matters mo fẹ́ attend to lọ́fíìsì lẹ́nìí. Adéwà lọ tó bá dìgbà mi.
Wá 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 wá, ah, what are you talking about? Ọ̀rọ̀ gbèsè ayé mi àtẹ, kí ló tún fẹ́ important jù yẹn lọ?
Nǹkan tí mo fẹ́ ṣe lọ́fíìsì yẹn ó wà very very important. Tí àgbàdo lẹ́nìí, adé lọ lọ́la, àbí?
No, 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 no.
Oh, darling, please.
Darling, sún tó ọ́fíìsì ẹ̀ síjọ́ mi. Ah, are you joking or something?
Excuse me.
Hello? Ah, Bímbọ́lá, are you serious about this? Bímbọ́lá? Ah, Bímbọ́lá? Oh, get what you want sọ fún ẹ. We have to see it.
Ó máa rí mi lọ́fíìsì. Àní ó máa rí mi sí ìfẹ́. Ẹ jẹ́ kí wọ́n dúró, jẹ́ kí wọ́n dúró dè mí. Ẹ wọ́n máa rí mi sí. Okay.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Báwo wá ní sí?
Orí yẹn ti relieve mi. Òyìnbó kàn fẹ́ máa kọ́ mi díẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, òun náà ṣì máa lọ. Obìnrin náà ni mo mú wá. Ṣé ti gbọ́? Ẹ kàn ní ẹ̀ láti clear mind yẹn, kẹ́ dẹ̀ rest dáadáa. Uncle, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí anybody wọlé mọ́ for now. Ṣé ti gbọ́? Doctor náà máa yọjú sí yín láìpẹ́.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé o.
Doctor máa yọjú sí yín.
All right, ẹ ṣé gan-an.
Thank you.
Ẹ ṣé, ẹ kú tọ́jú àbúrò. Bímbọ́lá, Bímbọ́lá, Bímbọ́lá. Just take a look at you. Just take a look at yourself. Ìwọ náà wò. Iṣẹ́, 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 iṣẹ́ o. Láǹṣàgó. Promotion, promotion, promotion. Chamber mi, chamber mi, chamber mi. Mo ní láti dé, mo ní láti achieve eléyìí. Ibi ìbàní mo ní láti wà, mo ní láti wà ní position. Just look at you. O fi ìgbésí ayé tiwa sílẹ̀, o ò mójútó ọ̀rọ̀ iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ló ń lé. Sórí ibi tó bá life rẹ̀ dé nsìn. Nígbà tó gbogbo ṣe wọn máa drag, bó ṣe wà tó ń lo ear free, ló tún máa tún gbé fóònù sétí, ló máa ṣe, ló máa tó fẹ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Just look at yourself. Òun ló ṣẹlẹ̀ yẹn sìn. Ǹjẹ́ o rò pé ká ní nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó bá jù báyìí lọ, tí nǹkan mi bá ṣẹlẹ̀ sólódì ẹ̀, o rò pé chamber yẹn máa stop ni? No! No! Wọ́n máa continue ní, anybody ò ń dúró dẹni kankan. Because ilé ayé ti gbé wá wáyé, passengers ni wá, a wà nínú ọkọ̀, ó ń lọ ibì kan ni. Tóníkàlùkù bá ti dé bus stop, á bọ́ sílẹ̀. O ò lè gbọ́ yí pé torí pé ẹnìkan bọ́ sílẹ̀ ní bus stop, entire passengers wọn aláwọn ò lọ ibì kankan mọ́ tàbí kọ́kàn yẹn máa lọ mọ́. Wọ́n á continue náà ni. Life goes on ni. So ńgbà tí wọ́n bá ṣe, tó lè ṣẹlẹ̀ sí ẹ, tó ń jẹ́ ara ẹ̀ ń sìn, tó lè bá wọn ṣiṣẹ́ mọ́. So ta ló máa máa jìyà? And I said it's important ká plan life tó wà. Darling, kò sọ́mọ, I need ọmọ, I need ọmọ. Ó fi gbogbo yẹn sílẹ̀, iṣẹ́, iṣẹ́ ló lè. Ìwọ náà wò náà. Eh?
It's okay, it's okay, please.
It's fine.
It's okay. Can I have my phones? We need to make our important call kan.
No, phones kọ́, cellulars ni. Ṣé ebi mà ti kó gbogbo phones ẹ̀ lẹ̀? Nǹkan tí doctor ní kí n ṣe nìyẹn.
Tí fẹ́ try láti understand. Fún mi ní phone kíkan make calls.
Ìyàwó mi, mo ti understand ẹ, but for now o lè make any call. Ìwọ ló lóye nǹkan ẹ̀, orí ń fọ́ ẹ, kó tún máa pè. So o fẹ́ lọ ilé ẹjọ́ látòrí fóònù.
O dey understand now.
Èmi ti understand, ìwọ ni kó wọ́ try kó understand èmi. That o ní láti tread softly. Doctor.
Doctor.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ ṣé gan.
Feel better.
Actually, result kìíní scan yẹn ni mo mú wá sí, and I can happily tell you pé kò sí any internal bleeding tó wà recorded.
Oh,
so there's no cause for alarm.
Ẹ ṣé, thank you so much.
Lest I forget, aunty. Ẹ jọ̀ọ́, kí ni copper T tó wà lára yín yẹn? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa yọ, ẹ jọ̀ọ́, ṣé gbọ́?
Copper T?
Yeah, ṣé uncle, I understand your fears. Ọkùnrin lèmi, ọkùnrin lẹ́yìn náà. Kí ni family planning? Ṣé tí ó bá ṣì wà lára wọn bẹ́yẹn tí wọn bá yọ, kò ní jẹ́ ká lè further ascertain wípé kò sí any internal bleeding whatsoever lára wọn. So tá bá yọ, tá bá tún wá tún scan yẹn ṣe, la máa wá wà cocksure pé she's 100% safe and fine.
Kí ni family planning tó?
Yeah. So ìyẹn Tó ṣe.
Okay, family planning tó ṣe. Okay, ṣé ó show mẹ́ pé ní family planning yẹn show mẹ́?
Boldly written here. Àwọn náà mọ̀, wọn wà lára wọn, wọn lè sọ pé àwọn mọ̀, àbí?
Okay, ìgbà tí ẹ ṣe scan yẹn, ẹ rí i pé family planning yẹn wà lára ẹ̀ báyìí, àbí? Ó tẹ̀ ṣì wà ń bẹ̀ yẹn àti ara ẹ̀. Of course now.
It's okay, doctor.
Ṣé uncle, tẹ́ bá mind, màá pe àwọn nurses and thing, wọ́n á wá bá wa yọ. Tó bá lè jẹ́ pé ẹ fẹ́ lọ ṣe ní hospital ọ̀dọ̀ yín ni, it's okay, but just for her to be 100% fine.
Oh, she will be fine. Okay. All right, sir.
So ẹ jọ̀ọ́, ẹ má fara lẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Fún mi lọ.
Thank you, sir.
My dear, please, I'm sorry. Èmi náà kàn wò wípé nígbà tó fún mi ní promotion ní ibi iṣẹ́, tí ọ̀gá mi dẹ̀ tún promise mi wípé òun máa sọ mí di HOC, ó ní mo ṣe ní kémi náà work harder pé kẹ́ni tí má disturb mi.
Are you, kí ló ń sọ lẹ́nu ẹ̀? Ẹ́ ọ̀rọ̀ ló sọ lẹ́nu ẹ̀ tí inú ẹ̀ dẹ̀ ń dùn. Just look at you. You are learned, for God's sake. Oh, you are exposed. You, how could you have done such a silly thing? Torí kókó, torí pé o fi pé tó bá lóyún, oyún yẹn ó máa affect career ẹ, ó máa affect progress ẹ, kò ní jẹ́ kó di HOC, ló ṣe pé òkè kó lọ ṣe family planning láì jẹ́ kẹ́mi mọ̀ sí tí mo dẹ̀ jọ́ pẹ́, tá a dẹ̀ jọ ń sunkún pa àwọn ọmọ, tá a dẹ̀ jọ ń sáré káàkiri pa àwọn ọmọ, o lọ ṣe family planning. You not telling me pé torí pé o fẹ́ achieve feat kan ló ṣe lọ́ọ́ ṣe yẹn. Jọ jọ jọ, ṣé ọmọ pọlọ dání ṣá? Ṣé yóò wà insane? Ṣé wọ́n lè bá mi gbọ́n ta pé torí kíyàwó mi kó lè achieve nǹkan tó ní ní career, nǹkan tó tí yóò expect, ipò tí yóò gbọ́n lè bára wọn tó wá bára ẹ̀ ń bẹ̀, tó wá fẹ́ gba, ó fẹ́ gba chamber mo ní chamber lọ́wọ́, ló ń ṣe òpó kèmí ò ní lọ́mọ láyé ẹ́ ló ṣe fẹ́ báyé tèmi jẹ́? Alright, mo rò pé mo lè dáríjẹ́ pẹ̀lú nǹkan tó ṣe fún mi, Bímbọ́lá. Mi ò rò pé mo lè dáríjẹ́. That is just the truth, because níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé mo lè delete ẹ̀ kúrò lórí mi ṣá? Mo lè delete ẹ̀ pé mo kàn ó kàn waste mi ní látijọ́, ó kàn waste effort mi ní. Okay, it's fine. No face career o, lọ bá ríbi sálà ń bẹ̀ yẹn kó sọ ẹ́ di partner, kẹ́ kúkú jọ pín chamber ẹ̀. Then èmi náà máa mọ nǹkan tí máa ṣe sọ̀rọ̀ ara mi. It's as simple as that.
No, my dear. Danny. Ti fi ìgbé kọ́ mi. Ọjọ́ wo lọmọkùnrin wa bẹ̀rẹ̀ gbogbo orin báyìí ní after 11? Bolúwatifẹ́, láì fa wàhálà, láì tó ẹjọ́, mo kàn fẹ́ kó explain ibi tó ti bọ̀ ní time fún mi àti kí sì tí mo ṣe ń pè látàrọ tó gbé kọ́ mi. Honestly, I don't know. Kí ló dé tí màmá bí ọkọ mi láti ọjọ́ yìí tó kọ̀ láti dáríjì mi?
Abímbọ́lá, sórí ọ̀rọ̀ obìnrin ni wọ́n sọ lẹ́nu yẹn o. Sórí ibi ló ń pa wá bákan náà o. Ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ o. Ẹlẹ́ran ara lọ́kọ ẹ̀, ara dẹ̀ máa béèrè.
Agreed. À ń bí Ọlọ́run ọba gan dáríjì ni. Mo ṣáà ti bẹ̀ ẹ́. Ṣé bóun náà máa ń ṣẹ́ mi tí mo dẹ̀ máa ń gbẹ́bẹ̀ tí ò dẹ̀ kí ló etí lè yìí?
Nǹkan tó dẹ̀ ń bínú sí yìí, mo ti lọ yọ, mo ti ready láti bímọ. Àmọ́ nígbà tó ń bínú, báwo mo ṣe fẹ́ lóyún? Báwo mo ṣe fẹ́ lóyún?
Fine. Ìgbà tí wọ́n ti ready láti ṣe nǹkan tí ọkọ ẹ fẹ́, ọ̀rọ̀ ti ní ìyànjú nìyẹn. Wò ó, jẹ́ kí n sọ nǹkan tó máa ṣe fún ẹ. Padà lọ sílé. Ṣebí obìnrin ni ẹ́, lọ lu gbogbo ète tó bá ti mọ̀ láti fàájú ẹ̀ mọ́ra. Àwọn èèyàn tó bá náà bá mọ̀ ládùúgbò pé ẹni ọkọ mi máa gbọ́ràn sílẹ̀. Bí wọ́n mọ́ra ẹ, ó lọ bẹ́ẹ̀, mo sure pé ó máa gbọ́.
Kò sí nǹkan tí mi ti ṣe tán. But màá tún try. Mi ní jẹ́ kó sú mi síbẹ̀ yẹn náà ni. Màá gbìyànjú.
Obìnrin nìyẹn, Abímbọ́lá, lọ lu gbogbo ète tó bá mọ̀ láti fakọ ẹ mọ́ra, ó máa gbọ́ràn sí ẹ lẹ́nu. Ṣé ìyẹn náà ló wá ń ṣe ẹ máa ní ṣé ó máa mú nǹkan tó máa jẹ wá lóòjẹ́? Jẹ́ kí n lọ get nǹkan kan fún ẹ. Ṣùgbọ́n jẹ́ kí n get nǹkan kan fún ẹ, mo bọ̀.
Tí tó bá fún mi, màá
Yeah. So that.
Ẹ kú iṣẹ́.
Yeah, báwo ni, káàbọ̀?
Iṣẹ́ kò, iṣẹ́ ìwà nǹkan ni.
No, at all. Mo ń ṣe oúnjẹ ni.
Iná kẹ̀?
Oh yes. Oh, anyway, mo kàn wò pé tó bá fẹ́ máa dé láti ibi tí o lọ, ó ti máa rẹ̀. Okay, mi ò dẹ̀ fẹ́ kó ṣe wàhálà kankan. All you need to do now is go upstairs, kó bọ́ bàtà, má bọ̀ṣọ, kàn bọ́ bàtà, jẹ́ ká bọ́ sí dining ká At all.
No, ẹ jẹ́ kí èmi lọ.
I insist. Okay? Yeah, darling.
Okay.
Oh.
Yes, darling.
Ṣé o enjoy oúnjẹ yìí?
Mo enjoy nǹkan.
Torí mo ti pinnu lọ́kàn mi pé tó bá fi jẹ́, tó bá ní o ò gbádùn ẹ̀, then máa padà sí kitchen, máa lọ ṣoúnjẹ mi fún ẹ.
Ó fẹ́ bẹ́ mi níkùn àbí?
No. Mo fẹ́ kí inú ẹ dùn ni. My mission today is to make you happy.
Thank you.
You're welcome.
Kó má dàbí ìsọlẹ́nu ni. Honestly, ìwọ ló yẹ kó máa dáná oúnjẹ fún wa nílé.
No.
Oúnjẹ yìí dùn yàtọ̀.
Mi ò care. Ṣé bí ìyàwó mi ni ẹ́? I'm fine with that.
Má sọ mí lẹ́nu. My dear.
Yes.
Mo lè fẹ́ kó gbàgbé gbogbo nǹkan
Hey, hey, hey. Sorry, sorry, sorry. No, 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 no. Èní ò ṣe ọjọ́ ọ̀rọ̀ rárá. Ọjọ́ tuntun ni. Mo fẹ́ kí inú ẹ dùn ni, so má sọ nǹkan. I'm fine. Tá bá jẹ oúnjẹ tán bí wà, a bọ́ sí bedroom lókè. A tún lọ jẹun.
Thanks.
Okay? You're welcome. I love you, darling.
Ọkọ mi, olówó orí mi, ẹ ṣé tẹ́ dáríjì mi. Ẹ wò, kò wù mí náà kí n ṣe bẹ́ẹ̀ o. Iṣẹ́ èṣù ni. Mo wá promise yín pé mi ní ṣe irú ẹ̀ mọ́ láéláé.
Oh, it's okay. Má wulẹ̀ rojọ́ jù. Mo fẹ́ kó o nígbàgbọ́ pé gbogbo yẹn ó ti di àfìsẹ́yìn tí eégún máa ń fi aṣọ. Gbogbo nǹkan tí mo náà dẹ̀ ti ṣe láti múnú bí ẹ, gbogbo àwọn ìwà ìgbónára tí mo ti wù, ìwọ náà dáríjì mi. Okay.
Ẹ ṣé mi. Ẹ ṣé tẹ́ múnú mi dùn.
Ah, wá. Ẹjọ́ yẹn ti tó, àsìkò ẹjọ́ kọ́ lélẹ̀. Àsìkò iṣẹ́ ni iṣẹ́ àṣekára.
Ah, ah, ṣé bá ṣe ṣe kan tán ni?
Oh, darling, I need a few more rounds, please.
Few more rounds. Ṣé fẹ́ pa mí ni?
Mi lè pa. Mo mú yẹn dùn. Jọ̀ọ́. Ara mi gbẹ gan.
Yeah.
Ah, ibẹ̀ ló gbẹ́nu sí.
Ibẹ̀ kọ́.
Ibẹ̀ ni sẹ́. Ah, yeah, kọ́ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́. Yeah, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́. Honey.
Yes, love.
Jọ̀ọ́ má bínú, fún mi ní 5 minutes. Oúnjẹ yẹn máa ready nsìn.
It's okay. Ah. Mo fẹ́ 5 0.
Excuse me, love.
All right, Dad. Oh. Honey, your phone is ringing. Oh. Danny! Oh. Ta ló ń da ọkọ mi láàmú báyìí? Eh? What?
Kí ni?
I missed you. Just want to hear your voice. Jumoke. On your phone. Tife.
Ṣorí Jùmọ̀kẹ́ yẹn. Ṣó ń gbọ́dọ̀? Darling. Darling.
Abímbọ́lá, Abímbọ́lá, má fẹ́ kó ṣe ra ẹ léṣe náà. Eh, má fẹ́ kó ṣe ra ẹ léṣe, Abímbọ́lá, stop this. Sori tó bá sunkún láti ìdọ́là kò help situation ẹ o. Ó kàn sunkún, kàn sunkún, ṣó fẹ́ ṣe ra ẹ léṣe ni? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n kọ́kọ́ fún ẹ lómi náà. Kókó cool down ara ẹ. No matter anything tó bá ṣẹlẹ̀, a máa discuss it. Ṣùgbọ́n fún mi 1 minute.
Bọ́lá ò tó kọ́. Àti ẹ̀ ní sùúrù, àti ẹ̀ ní sùúrù fún mi náà. Àti jẹ́ kí n sọ tẹnu mi. Ẹ̀ ń ṣe solution lélẹ̀ ìsìn.
Stop calling me, Boluwatife, stop calling. Stop calling me.
Ó ti pa fún. Ó ti pa fún. Pé mo fẹ́ wọ́n mọ ìṣe o. Wọ́n máa lọ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn lọ.
Orí ẹkún yìí náà ló ṣe wà. Abímbọ́lá. Ṣùgbọ́n ẹkún yìí ò lè ẹ̀pẹ̀. Má ṣe ra ilé ṣe.
Ó lè understand nǹkan tó ń ṣe mí.
Ṣe bí ọ̀rẹ́ ẹ̀ lèmi, jẹ́ kí n understand.
Imagine kí Bólúwatifẹ́ ní girlfriend. Kò tún wá jẹ́ ọ̀rẹ́ obìnrin lásán, èyí tó jọ ń date ara wọn.
Ó mì pé
I love you to my husband.
Ó mì pé Ọkọ ẹ ní girlfriend ló ń bother ẹ náà tó fi ṣe gbogbo tó ń ṣe.
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí?
Ok, anyway, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, má fẹ́ kún ṣe ra ẹ léṣe. Ṣùgbọ́n calm down ara ẹ, èmi àti ẹ lè lọ rí wọn. Máa bá wọn sọ̀rọ̀ sọ́kùnrin sọ́kùnrin, kò yẹ wọ́n dẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n pẹ̀lẹ́ díà, tí ẹ kọ́kọ́ gbomi kò mú ná. Ó yá, tí ẹ kọ́kọ́ gbomi náà kò mú náà. Fi take care ara ẹ. Ah, ìwọ ò pè mí kò ń bọ̀.
Kí n pè ẹ́ ipe mò ń bọ̀ nínú ilé ti tèmi. Jọ nítorí Ọlọ́run mi tiẹ̀ tí ìpẹ́ ló tún kókò kúkò wálé.
Ìkókúkò.
Ó dà pé married woman ni mí kẹ̀. Wedding band ni. Jọ nítorí Ọlọ́run, ó wà nílé ọkọ títì ẹ. Ó wá fẹ́ wá balẹ̀ ọkọ tètè mi jẹ́. Ó sì jókòó. Ẹ ti ṣíléwọ̀, wọ́n sọ fún yín ni ẹ ti ṣíléwọ̀. Eléyìí ò ṣe fẹ́.
Darling, ní sùúrù náà.
Bẹ́ẹ̀ni sàn kí ní sùúrù. Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. In 2 weeks time yìí, òní wedding mi àti àbí kò sọ fún ẹ. Òun dúró wò mí. Pàṣẹ fún jà lọ kó jáde nínú ilé mi. Ẹ dúró náà kó tiẹ̀ tó máa lọ. 5,000 péré ni owó aṣọ ẹbí wa. Ṣó ti gbọ́? Èmi á bùn ẹ nìyẹn. O sì ń dúró wò mí. Òun dúró wò mí.
Jẹ́ ní sùúrù náà.
Màá gbọ́ tí màá fọwọ́ ẹ lórí. Ẹṣẹ́ wo oṣù. Kí ló ṣe ẹ́ kí ní sùúrù?
Kí ló ṣe náà?
Kò dáa.
Ṣé wọn lóun máa Bímbọ́lá ni? Police mi lọ́fíìsì ni now.
Alábímbọ́lá.
Why you behaving this way?
Ta ni?
Ṣé o mọ ni? Ṣé bó mo bá fẹ́ sọ̀rọ̀ all the time? Ṣé o mọ colleagues mi Bímbọ́lá ni?
Mi ò mọ̀, please, and I don't want to know her.
Kí ló táwọn obìnrin ò kí ní sùúrù? Kí ló tó máa ṣe báyìí now?
Sister, kí ló dé tí mò ń pè yín látàárọ̀ tẹ́ ìgbé call mi náà? Ẹ dẹ̀ mọ̀ pé máa dé reason tí mo ṣe ń pè yín bí ọmọ tó dákú.
Wo, mi ráyè fún gbogbo olùgbé yẹn báyìí.
Tẹ́lẹ̀ náà mo mọ̀ pé ẹ lè ráyè gbogbo òrégbè mi. Kò sí ọjọ́ kan tẹ́ fi ráyè gbogbo òrégbè mi rí. Kò sí. Ẹni tí ò bá farabalẹ̀ gbọ́ tẹyẹ ẹ̀gà, alẹ́ yòókù ń pàtó. Awífúnni kó tó dání, agbajakadì ni o. Anyways, I've always known it's going to end this way.
Please, for God's sake, let me be.
Sister, I will not let you be. Wọ́n ní tí ara alẹ́ ẹni bá ń jẹ kòkòrò àwọn onílọ́fun, tá a bá sọ fún urú ẹrẹ́ ò ní jẹ́ ká sùn lóru. Awífúnni kó tó dání, agbajakadì ni o. Bẹ́ẹ̀ ṣe gbé iṣẹ́ lórí náà ní tá à ń pariwo pariwo fún yín. Ẹ gbé iṣẹ́ lórí matrimonial home yín. Can you see now? Asọ́sọ́sọ́ apariwo fún yín, ẹlẹ́ẹ̀ni gbọ́. Now, disaster has struck. Hey, for your information, one Jumoke is pregnant for your husband.
Wait, what? Jọ̀ọ́ Tèmiládé, bá mi pack àwọn ẹrù yìí sínú ilé.
Okay, ma.
Hello, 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 hello. You can go.
No, mo ní kó bá mi kó ẹrù sínú room mi.
You can go.
Mo ní kó bá mi kó àwọn ẹrù sínú room mi ni.
Abimbola.
Ma.
You are a stupid, wicked, selfish slut.
What?
Ah! Ìbá má jẹ́wọ́. Abimbola, I'm disappointed pé mi ni mo bí ẹ.
Ah ah. Mommy, ládùúgbò gbogbo nǹkan tó ń ṣe fún mi nínú ilé yẹn, ṣé kí tẹ máa sọ fún mi lélẹ̀?
Ah! Oh, wicked. Tó bá jẹ́ pé ìwọ ni obìnrin tó bí ọmọkùnrin tí ìyàwó ẹ̀ ṣe nǹkan tó ṣe sí fún ẹ̀yìn, how would you feel? Tell me, how will you feel?
Kí ni nǹkan tí mo ṣe?
Ọmọ ọlọ́mọ, ó gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ó pè é léèyàn, ó pè é léèyàn, ó wá bọ́ sí gbòòrò oníwọ̀ senior architect. Who knew you? Ta ló mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Who knew you as an architect? You are not brilliant. Ọkọ ẹ gbé ẹ pọ́n ẹ, ó jẹ́ kó ga títí títí, ó wá gba promotion, ó wá gba promotion tán, ìwọ wá feel pé ìwọ fẹ́ dájà àgbòrò, ìwọ fẹ́ enjoy, ó lọ ṣe family planning. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ ń kìbọn, ó ń kìbọn, ó ń kìbọn ní gbogbo ìgbà, ó jẹ́ kọ́ta máa gba ibòmí jáde. Ìkà ni ẹ́, aláìláàánú ni ẹ́. You are wicked, you are stupid, you are foolish.
Mommy, stop it! Ah ah! Kí ni mo ṣe? Kí ni mo ṣe tó fi deserve láti lọ gbé obìnrin mi? Ó fọwọ́ kan obìnrin mi. Ó tún wá fún lóyún. Ẹ tẹ́ bá mi wo gbogbo yẹn.
Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń sọ lẹ́nu. Àwọn tó fẹ́ gba lé nìyẹn, ìgboro ni wọ́n fẹ́ gbà.
Àbọ̀ mọ̀, àwọn tó nídìí ilé ló fẹ́ gbalé yẹn.
Mọ́mí.
Jẹ́ kí n wá sọ fún ẹ, I don't want to hear anything. Go back to your husband. What? Or else I will disown you. Ṣé o gbé mọ́tò wá ṣá? Tó o bá gbé mọ́tò wá, mo ti pe cabman kó wá gbé ẹ ń bì báyìí. Ìwọ, not in this house. Not in this house.
Mọ́mí, Mọ́mí yìí ni mo need yín jù, please now.
Ìwọ. You don't need me. Now get the hell out of my house.
Mommy.
Get out! Get out! Sluts.
Mo ní kí ni? Bólúwa ti fẹ́.
Níbo?
Bólúwa ti fẹ́.
Ó dà.
Bólúwa ti fẹ́.
Níbo ni wọ́n wà? Ó dà.
Mọ́mí. Bólúwa ti fẹ́ ṣe kí ni? Bólúwa ti fẹ́ ti kú.
Ní kí ló sọ pé ó ṣe?
Bólúwa ti fẹ́ ló gbé gift yìí wá fún mi. Bólúwa ti fẹ́ ti kú lóòótọ́. No! No!
Abímbọ́lá. Ọmọkùnrin ti lọ.
Mọ́mí, mo ti lóyún o. I carry his child.
I'm pregnant.
Ṣótán. Ṣótán. Orí òkèèrè pọpọ láwo tá a bá wí fọmọ ẹni àgbọ̀. Abímbọ́lá. Ọpọlọ ń ṣe ara ẹ̀, ó láyé ń ṣe òun. Obìnrin sọ̀wọ́nù olówó lórí ọkọ. Ó mà ṣe o. Ọ̀pọ̀ ìjàmbá labo fi ń ṣera ẹ̀ tó ń dà sórí ọkọ. Abímbọ́lá, ṣé bí ìfẹ́ lẹ fi bẹ̀rẹ̀? Ó yàtọ̀, oníkọ́kọ́ ẹ máa wá ìfẹ́ káàkiri. Ọkọ ẹ wá ìfẹ́ tí kiri lọ sí ìfẹ́. Ńgbà tó ráyè fọkọ ẹ, ìgbà wo ni ò ní ráyè fúnra ara ẹ? Abímbọ́lá, ó ti dá bẹ́ẹ̀. Wò tó o bá ti bí ọmọ inú ẹ, pàápàá tó bá wá jẹ́ obìnrin, kó o ṣe ìyá fún, kó o ṣe bàbá fún, kó o wá ṣàlàyé fún wípé àbámọ̀ òun ló gbẹ̀yìn ọ̀rọ̀ fún obìnrin tó máa ń fi ọkọ tayín. Ọmọkùnrin yìí lọ, ọmọkùnrin yìí lọ. Ó mà ṣe o.
Ìyá Bólúwa ti fẹ́ ẹ kó ìtì pọ̀ jù, ọwọ́ nǹkan ẹyọ kan ló dùn mí, mo sì ké fún ọ tó ọ̀dọ́ mẹ́yọ̀ láàárọ̀ lẹ̀, mo ṣe pé ká múra tó kọ́mọ etí ẹni láàárọ̀. Ọmọ tó dùn mí nù.
Ẹ ṣe sùúrù o.
Mọ́mí, ẹ ṣe sùúrù o. Ẹ ṣe sùúrù, ẹ tẹ̀
Ọmọ tó dùn mí nù tó bá jẹ́ pé.
Ẹ tẹ̀ mọ́ra ní o.
Ẹ má sunkún.
Ẹ tẹ̀ mọ́ra ní, ẹ ṣe sùúrù o.
Kí ló wá ṣe ń bí? Ibo ní kí ló wá ṣe?
Mo ní ta ló wá wá?
Ẹ̀yin ni mo wá wá.
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́, ìkà ọ̀dájú ni ẹ́, ọ̀dájú ni ẹ́. Jáde nulẹ̀ mi.
Ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ.
Jáde nílé mi.
Máa gbọ́, máa gbọ́, ọ jáde lóòótọ́. Èwo ni wàhálà Àbú gbogbo tó ṣẹlẹ̀? Ìwọ ló dá lẹ ìwọ. Èwo lórí iṣẹ́ la gbọ́ kúlẹ̀ iṣẹ́ ló ṣe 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 táàrọ̀ ojútùú kankan yìí.
Ẹ jọ̀ọ́,
Ọwọ́ à ń sunkún.
Kò síbi tí mo fẹ́ gbóyún ọmọ yín lọ. Ẹ má tì mí síta.
Oyún.
Ẹ má jẹ́ kí tèmi gbé, ẹ ṣàánú mi. Ẹ̀yin lẹ lóyún inú mi, ta ni mo fẹ́ gbé fún? Bẹ́ẹ̀ ni Mà, bẹ́ẹ̀ ni.
Ti lóyún. Ó parí.
Fún ta ni?
Fún Bọ́lá tí Bólúwa ti fẹ́.
Ọlọ́run ò ṣeun, o ti lóyún. Ọlọ́run ti ṣeun. N tá a fẹ́rẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ta lélẹ́yìí?
Tí yóò gbé.
Kí lẹ fẹ́?
Alẹ́ bèrè.
Jùmọ̀kẹ́ lórúkọ mi.
Kí lẹ wá dé?
Ìgbà tí mo gbọ́ pé Bólúwa ti fẹ́ ti kú náà ni mo ṣe wá.
Pé kí ni?
Òun ló fún mi lóyún.
What? Ìwọ ni Jùmọ̀kẹ́ tó dálé mi wú. Ìwọ lọ pa. Kò sí tó bá tó yí sí mi. Kò lè tó
Ẹ kí sọ̀rọ̀ jà.
Tiẹ̀ jókòó ń tiẹ̀, ìwọ náà, ìwọ ìgá lọ dára ẹyẹ tí mo sàn. Gbogbo tó ṣẹlẹ̀, ìwọ lọ dá wàhálà lẹ̀. Máa wo wo, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Orí wo wo, ọ̀yá, o ti sórí ire, o ti jẹjà.
Olúwa ti fẹ́ o, lọ̀rọ̀ ẹ̀dá, ọ̀rọ̀ ẹ̀dá o. Ìfẹ́ ojú là ń bára lò láyé, ilé ayé o. Ibùgbé ìkà, ìfẹ́ tán ló pọ̀. Ìfẹ́ ojú ló pọ̀. Ìgbéyàwó tiwa